Ẹ̀yin tèmi, ẹ̀ máa bọ̀ kẹ́ wá gbọ́. Bàbá Dábírà, ìyẹn Ìtẹ̀lẹ̀ the Icon, ó ti sọ̀gbà tí Oṣódìran máa jáde. Tẹ́ bá rántí, ẹ̀yin tèmi, nínú King of Lamba ló ti sọ wípé lẹ́yìn King of Lamba, Oṣódìran will make sense. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí tẹ́ ti wà pẹ̀lú mi látijọ́ tó ti pẹ́, ẹ mọ bá ṣe máa ń ṣe ń bí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ rí wò ní kọ́mọ́nkóbó, ẹ̀yin ṣàtìtọ́ Oṣódìran sí abala ìrántí, ìyẹn comment section, torí wípé púpọ̀ nù wa a mọ ibi tí wọ́n ti ń ṣàfihàn ẹ̀. Òun lèmi ṣe máa ń sọ wípé ká ṣe kí ni, ká tẹ̀ sí abala ìrántí, kémi lè tẹ̀ sí tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀ lóní kíkún. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, gẹ́gẹ́ bí bàbá Dábírà ṣe sọ, ó ní wípé ṣe rí character kan wà ní eré àgbéléwò Oṣódìran yìí, Oṣódìran máa jẹ́ continuation of Kọ́lé Oṣó, wípé ìpìlẹ̀ Kọ́lé Oṣó gangan ni Oṣódìran. Ó ní pé actor kan ó máa wà ní eré àgbéléwò tí a rí rí rárá. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, tí ẹ bá mọ ẹni tí ó jẹ́, ọkùnrin lẹni, èmi á fún yín ní oníkíní, ọkùnrin ni. Ẹ̀ tí a bá mọ ẹni tó jẹ́, ẹ̀yin ṣáà ti kọ sí abala ìrántí, bóyá Ibrahim Chatta tiẹ̀ ti show already, bóyá Ọdúnládé Adékọ́lá ni àbí Fẹ́mi Adébáyọ̀. Àwọn èèyàn ń sọ pé ìkan náà àwọn méjèèjì ni. Ẹ̀yin tèmi, ẹ̀yin ṣáà ti kọ ẹni tẹ́yin lérò wípé ó máa jẹ́ sí abala ìrántí, ìyẹn comment section. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ẹ mọ̀ pé bàbá Dábírà ó ti ṣe kí ni, ó ti sọ fún wa ìgbà tí ó máa jáde. Ìgbà tí ó máa jáde ní ọ̀la olóde òní, ìyẹn 13th of March 2026. Ẹ mọ̀ pé bàbá Dábírà kò ní sọ̀rọ̀ kó má múṣẹ. Tó bá ti announce pé ìgbà báyìí o, eré báyìí máa jáde o, ó yẹ kẹ́ ẹ mọ̀, ó máa ṣe kí ni, ó máa jáde. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ǹjẹ́ tiẹ̀ sì rántí Kọ́lé Oṣó ṣá? Ẹ mọ̀ wípé Dábírà ló gbéwèé níbi ìgbẹ̀yìn tó sọ wípé Kọ́lé Oṣó, what is the meaning of Kọ́lé Oṣó, which book is this? Ẹ̀hẹ́n, ibẹ̀ ló ti máa wá continue. Ṣé gbogbo wọn máa padà jí báyìí ni àbí báwo? Oṣódìran leléyìí season 3. Ẹ̀yin tèmi, àní wò tán, torí pé bàbá Dábírà ṣe kí ni, ó ti sọ di season film wa lọ, a máa máa wò lọ ní títí títí. Ọpọlọ ò ní jọba, torí pé business nílé yìí, ìjẹni fún gbogbo wa náà la dẹ̀ fẹ́ kí ni, kí Kọ́lé Oṣó kó ṣe kí ni, kó tán, ká ṣáà ṣe kí ni, ká ṣáà máa wò lọ. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, àní rí jù bẹ́ẹ̀ lọ nínú movie update tòní, torí movie update lélẹ́yìí. Mo wá ní pé kí n ṣe kí ni, kí n já yín sí, kí n gbé fi hàn yín, wípé kí n gbé yín débẹ̀. Ẹ mọ̀ pé tí ọba nílé, tí ọba lóko ni àwa. Fún àwa tí a bá máa ń rí ọ̀hún update, lèmi ṣe máa ń ṣe kí ni, lèmi ṣe máa ń mú wá fún yín. Ẹ mọ̀ pé lárìnká yín leléyìí. Ẹ̀yin tèmi, ẹ mo ti fẹ́ máa lọ nìyẹn. Èmi á máa sọ pé ibi tẹ́ ti ń rọra data kò ní tán bẹ́ẹ̀, àbí ẹ jẹ́ kí n sọ eléyìí náà kí n tó lọ. Ẹ̀yin tèmi, ẹ ra data o, ẹ ra data o, torí wípé Oṣódìran máa ó ti di season báyìí, ó máa ṣe apá 11 àti apá 12, ó máa tẹ̀lé ara wọn ni. Ẹ̀yin tèmi, kò jù bẹ́ẹ̀ lọ. Èmi á máa níbi tẹ́ ti ń rọra data kò ní tán bẹ́ẹ̀, ọwọ́ yín ò ní kán sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú wọn rí, ire báyìí lójú yín máa rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo wa báyìí lájọ máa ṣe eré lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Ẹ máa tún máa rí inú fọ́nrán tó bọ̀. Àmọ́ ẹ má gbàgbé o láti kọ Oṣódìran torí tó bá ti ń ṣàfihàn, èmi máa ṣe kí ni, èmi máa tẹ̀ sí yín. Èmi mú níbi iṣẹ́ ni, mo dẹ̀ mọ iye aago tó sọ pé òun máa gbé kalẹ̀, aago 4 ni. So ẹ̀yin tí ẹ bá rántí aago tí ẹ ṣe pé kí ni, ẹ wà available, ìyẹn ṣáà ti gbé aago 4 sọ́kàn, aago 4 ọ̀la ó máa jáde. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ó dàbọ̀.